Bọ̀dá kan tẹ̀yìn dùn. Torí mọ̀démọ̀dé lórí lórí ìlú pẹ̀lú jó tọmọdé tàgbà lọ́wọ́ mi. Ẹlẹ́lẹ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ta ló gbé márúwá sórí kẹ̀tẹ́kẹ́tẹ́? Ijó ń bẹ nínú àrọ̀, ẹsẹ̀ ní kò sí fún láti lè ṣe bẹ́ẹ̀. Fans ní ẹgbàá mi o, Ìyábọ̀ lòun ò lè jó.
Espace Plus Santé òun náà ní ilé ìdárayá tuntun tuntun tí wọ́n ṣẹ̀ ṣe sílùú Ìpòbẹ́ ládùúgbò Àgbàrò, níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ti láǹfààní láti kópa níbi ayẹyẹ ṣíṣí ẹ̀. Ilé ìdárayá tí ò lẹ́lẹ́gbẹ́ tí ò sì ní àfiwé tó kalẹ̀ ọ̀hún ni wọ́n ti gbóṣùbà ìkárẹ̀ láyé fún un pé ó dàbí ilé ìwòsàn ni láti ṣe àtúnjí àwọn iṣan ara wa kálàáfíà lè máa tẹ̀ ní gbogbo ìgbà. Ọ̀gbẹ́ni Báńgbọ́lá Jean tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Níkì ní Ọlọ́run bá mi òkè tọwọ́ ẹ̀ gbé ilé iṣẹ́ ìkalẹ̀ èèyàn tí ń ṣe Espace Plus tó kalẹ̀. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ló péjú pésẹ̀ láti ṣe àbẹ̀wò ilé ọ̀hún tí wọ́n sì fi àdúrà ṣe wípé kó máa tẹ̀síwájú. Àwọn kan tilẹ̀ sọ di mímọ̀ pé àwọn kò tíì rí ilé kan tó dàbí ilé náà tí ó kalẹ̀ bẹ́ẹ̀ nípìnlẹ̀ Plateau. Àwọn maṣíìnì lọ́kọ̀jọ̀kọ̀ tó wà ńbẹ̀ ò lóǹkà. Bákan náà ni gbogbo àwọn tí ó wà ńbẹ̀ wọ́n gbóṣùbà ìkárẹ̀ láyé fún ọ̀gá àgbà tí ó ń darí ibẹ̀. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ti bẹ̀rẹ̀ sí ní rọ́ tìkẹ́tìkẹ́ láti máa bá wọn dòwò pọ̀ níbẹ̀. Bí wọ́n ṣe ní káfíntàríà, bẹ́ẹ̀ ni wọ́n tún ní ilé ibi tí wọ́n ti ń fọ mọ́tò àti kẹ̀kẹ́ ní ọ̀dọ̀ wọn ńbẹ̀. Lásìkò tí ó ń sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Báńgbọ́lá Jean tí ó jẹ́ aláṣẹ àjọ darí ojúlé iṣẹ́ náà Espace Plus Santé, ẹgbẹ́ láyé tí wọ́n ṣe fún wa lẹ́nu pa gbòǹgbòǹ wa.
Ara kó wọ̀ líle mẹ́ńbólú ẹ̀ bá tẹ̀ ti dàgbà ọmọ àtọ̀ máa ta kébékébé sínú kọ́ mọ́ du káàkiri lérí títì àbí àbátẹ̀ du ká padà ọtọ́kùn ní àgbọ́dọ̀ tí kò fún mú ara náà gbé dáadáa. Torí ihun yẹn lọ ṣe créer Espace Plus Santé. Ihun yẹn bóni bá dúró lérí ẹ̀ ẹ̀ gbọ́n gbogbo ara ẹ̀ ẹ̀ dégraisser. Ihun olúwa ẹ̀ lè gbé ihun poids yẹ gbé kó fún gbogbo iṣan ara ẹ̀ àtọ̀ dìde. Ihun olúwa ẹ̀ tọ́ lè fùtsẹ́ fún iná náà kọ́ sọ́kì gbogbo ẹ̀ ló wà níbẹ̀.
Àwọn tó láǹfààní àti débẹ̀ tí wọ́n sì gan ní sèdá ohun tó ń lọ ńbẹ̀, wọ́n sọ ìdùnnú tiwọn náà nípa bí iléeṣẹ́ náà ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àyíká láyé dìsí àkùrọ̀ yẹ yà nọ ìtẹ̀rẹ́ kan náà ṣe sport. Weekend wọn yóò wọ̀ fún kán fún mọ́ ṣe sport. Ihun púpọ̀ ní máa ń ha wà mẹ́ centre yẹ ò bá rí ọ̀yẹ̀ dé kan, ó ṣàlẹ́ ni ó ṣàárọ̀ ní ẹ̀ débẹ̀, àwọn yẹ ń fún pé wọ́n ṣe ń ṣe lọ́wọ́ níbẹ̀ wọn fún ẹ.
Kò irú yìí lípò bẹ́ẹ̀ wò pé mo lè wọ́n mo rí bí ọdún yìí wò Ọlọ́run ṣe àwa àfẹ́ máa wà owó ọmọ wọ̀ lẹ́pọ̀fọ́ ni akọni máa wá kí mọ́ ṣe láwìn.
Yìí kò ní ṣẹ̀ṣẹ̀ mọ́, á sì pọ̀ nínú gbèsè ayé oníkankan wa. Gbogbo ibi kálukú ran kan orí sí orí ọmọ tibẹ̀ jáde, ibi ọkùnrin kan orí ọmọ tibẹ̀ jáde.
Bon, inú mi dùn, inú mi dùn gan parce que wọ́n gbà tó ń ṣiṣẹ́ ní bíbá yìí, mi wọ yàrá náà o, àkọ́kọ́ mi wọ̀ ni, mais mo wà sidéré pẹ̀lú nǹkan tí mo rí, àwọn èlò tó wà nínú ẹ̀, èlò dernière génération tó wà nínú ẹ̀ tí ń mú ara yá.
Ìpè tí wàá lọ sọ́dọ̀ gbogbo àwa tá a jọmọ ìlú pé kí a máa bá wọn dòwò pọ̀ ńbẹ̀ láti máa lọ fún eré ìdárayá kí àìsàn kó lè bá jìnnà sí ni. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fojúlẹ̀ iṣẹ́ yìí.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.